Ewé tí ọba ọ̀run kọrin dídùn bẹ́ẹ̀ tí ń lọ, kọrin yìn Olùgbàlà, ológo nù iṣẹ́ rẹ̀. À ń lọ sọ́dọ̀ Ọlọ́run lọ́nà tá wọ́n bàbá rìn, wọ́n sì ń yọ̀ nísinsìnyí. Ayọ̀ wọn làwa ó rí. Kọrin àgbò kékeré, ẹ ó sì mí ní tẹ̀rẹ̀. Ìbá pèsè jókòó yín, ibẹ̀ sì níjọba yín. À ń lọ sọ́dọ̀ Ọlọ́run lọ́nà tá wọ́n bàbá rìn, wọ́n sì ń yọ̀ nísinsìnyí. Ayọ̀ wọn làwa ó rí. Òkè ọmọ ìmọ́lẹ̀, ìlú Síòn wà lọ́kàn. Ibẹ̀ nílé wa títí, ibẹ̀ la ó r'Olúwa. À ń lọ sọ́dọ̀ Ọlọ́run lọ́nà tá wọ́n bàbá rìn, wọ́n sì ń yọ̀ nísinsìnyí. Ayọ̀ wọn làwa ó rí. Màsà ẹ dúró láyọ̀ ní etí ilẹ̀ tí Kristi ọmọ bàbá ń wí pé láìfòyà ká máa lọ. À ń lọlé sọ́dọ̀ Ọlọ́run lọ́nà tá wọ́n bàbá rìn, wọ́n bàbá rìn, wọ́n sì ń yọ̀ nísinsìnyí. Ayọ̀ wọn làwa ó rí. Jésù à ń lọ láṣẹ rẹ̀, a kọ̀ ohun gbogbo sílẹ̀. Ìwọ máa jámọ́nà wa, a ó máa bá ọ lọ. À ń lọ sọ́dọ̀ Ọlọ́run, sọ́dọ̀ Ọlọ́run lọ́nà tá wọ́n bàbá rìn, wọ́n bàbá rìn, wọ́n sì ń yọ̀ nísinsìnyí. Ayọ̀ wọn làwa ó rí.